Ẹnìkan béèrè pé báwo náà ṣe máa ń yí ọwọ́ aago padà l'Amẹ́ríkà, pé ṣé wọ́n máa ń kéde ẹ̀ fáwọn èèyàn ni. Mo wá ní pé kí n sáré ṣe fọ́nrán ráńpẹ́ yìí kí n fi ṣàlàyé ẹ̀. Bí báyìí, ẹ rí i pé aago 12 ọ̀sán òun ló ṣẹ̀ṣẹ̀ lù báyìí lọ́jọ́ Àìkú. Ohun tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn ẹ̀rọ bíi ẹ̀rọ ayárabíàṣá tí mò ń lò yìí, tí wọ́n bá wà lórí ayélujára, àwọn fúnra wọn ni wọ́n máa ń yí ọwọ́ ara wọn, ni wọ́n máa ń yí padà sẹ́yìn, àwọn fúnra wọn ni wọ́n ó yíra wọn padà. Ṣùgbọ́n àwọn aago tó jẹ́ pé àwọn wọn ò sí lórí ayélujára, fúnra èèyàn lèèyàn ṣẹ̀ yí wọn padà. Fún àpẹẹrẹ, eléyìí báyìí nísìnyí, mo fẹ́ yí ọwọ́ tiẹ̀ kí n yí padà sẹ́yìn láti bá jẹ́ kó lè bá ìgbà mu. Ohun tí màá wá ṣe ńbẹ̀ ni pé màá dá padà sí aago 12, aha, tó jẹ́ pé òun ló yẹ kó wà báyìí. Ìyẹn ò jẹ́ bí a ṣe máa ń yí ọwọ́ aago padà tí ó bá ti di irú àsìkò báyìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.